Lẹ́yìn tó ti yọ kóòtì tán, tó fẹ́ fi panu, ó fẹ́ fọmọ ọlọ́mọ panu, ó tún wá fẹ́ fi dọ́nà tiẹ̀ panu, ó tún fẹ́ fi ṣíńṣín ẹ̀ panu. Ṣé Ọlọ́run náà ló rán yín iṣẹ́ àbí Jésù yẹn náà ló rán yín iṣẹ́? Tálàárọ̀ bá ní ó dáa fún yín, ọlọ́sàn-án ò ní tó jẹ́ fún yín. Lẹ́yìn olórí burúkú yìí, mo rí kọ̀ọ̀kan lórí TikTok lénìí, ẹni yẹn lọ fi Ọlọ́run fẹ́ ṣèdúpẹ́, wọ́n jẹ̀ gbé màálù, wọ́n jẹ̀ gbé wọnú ṣọ́ọ̀ṣì. Mo tag yín síbẹ̀. Wọ́n jẹ̀ gbé màálù, wọ́n jẹ̀ gbé màálù, wọ́n jẹ̀ gbé síbẹ̀. Now, another question tí mo fẹ́ béèrè, any this same Jesus, the way you call it, you serve the same Jesus, you serve the same God, but doctrine wọn this different doctrine. Deeper Life ò lè lọ sí Anglican, Anglican ò lè lọ sí Methodist. Ẹ jọ, ṣé Ọlọ́run kan yẹn náà lẹ wá ń sìn?
Ṣé ẹ tún rántí ẹyọ kan tí bàbá Adébóyè sọ fún wa years back? Eléyìí ṣe Allegedment kankan.
Pé kí ni?
Bàbá Adébóyè lẹ́yìn tó bá wá láti ìjọ aláṣọ funfun kì í ṣe born again. So tá a bá ti ń wọnú àwọn slave camp wọn, a gbúdọ̀ lọ máa ṣe baptism class.
Mountain of Mountain of Fire náà máa ń sọ bẹ́ẹ̀.
Bàbá Adébóyè lọ sí ṣọ́ọ̀ṣì Esther Ajayi lọ́dún náà lọ.
Tẹ́ bá ti wọ̀ wọ́n á níṣẹ́ ti lọ.
Ṣé bàbá Adébóyè la, ṣé wọ́n lè la ẹnu sọ fún wọn lọ́dọ̀ tọ́ Esther Ajayi wípé àwọn tó wà ní ṣọ́ọ̀ṣì wọn pé wọn kì í ṣe born again? Ìyẹn lẹ fi máa rí pé olórí burúkú ni gbogbo àwọn tó láwọn ń dájọ́ sílẹ̀. Amúnisìn ayé àtọ̀run ni wọn, àwọn olórí burúkú aláyébàjẹ́.
Bí bá ṣe ń pé àìníṣẹ́ kò, ẹ wò ó, kò sí any special person kankan tọ́lọ́run pè. We are all the Ọlọ́run pè gbogbo wa ni. Àìríṣẹ́, olè, ọ̀lẹ, òun ló sọ owó ọ̀fẹ́, òun ló sún wọn débi kì í ló sún wọn débi tó wà yìí. Ẹlòmíín nu wọn báyìí, wọn ò ready láti ṣiṣẹ́ mọ́. Owó ọ̀fẹ́ yìí ni. So ọmọbìnrin tó tí wọ́n yọ kóòtì lẹ́ẹ̀mejì yìí, wọ́n á jẹ̀wọ́ nígbà tí wọ́n á yọ kóòtì tán, tẹ́ni tíyàn ti dúró tó kù ẹ̀jẹ̀ ti lé nú aṣọ, ó jẹ̀ tún wọn kò ń ṣèṣe òru lọ́wọ́ ni o, ó jẹ̀ tí bọ́ sórí pẹpẹ, ẹ tún wá máa tún wá mú máìkì dání. Máìkì yẹn ló máa yín lọ́fun.
Àṣẹ Èdùmàrè.
Máìkì yẹn òun ló máa yín rẹ̀ tẹ́ ẹ̀ ń borúkọ Ọlọ́run táwọn ń sìn yí ọ̀tọ̀, because Ọlọ́run Elédùmarè kì í dúró níbi rúdurùdu. Ọlọ́run owó, Ọlọ́run inú yín tó pè yín, òun lẹ̀yìn sìn, kì í ṣe Ọlọ́run Olódùmarè. Ẹ jẹ̀ mú ayé àwọn aláyé ẹ̀bà yíyẹ. Tó bá kọ́ ọmọbìnrin yìí kò resist ẹkùn yẹn ń jọ yẹn, bó ṣe tún máa ba yí ẹ̀jẹ̀ náà lè. Pásítọ̀ kìíní wá, pásítọ̀ kejì wò, àìmọye ẹlòmíì tó yẹ pé a ti cover, tó yẹ pé ó jẹ̀ ní ó jẹ́wọ́ òun pé òun bá wọn sùn ni, òun dó wọn ni. Bọ̀tà jẹ̀rọ àwọn olórí burúkú mi nǹkan jẹ́ yìí sísì pé sẹ̀ nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀. Ṣé kí pásítọ̀ táwa mọ̀ tó ń ṣe threesome, tó ní yẹn tó bá gbóhùn wá, tó bá gbóhùn wá sórí rẹ̀ Audi lórí fàájá, ó ní afẹ́fẹ́ ni afẹ́ wá afẹ́ lọ ni. Wọ́n jẹ́ yìí wà tọ́jẹ̀ yìí ń pe orúkọ Jésù yẹn di ọ̀la. Ẹjọ́ ń fẹ́ béèrè kan, ṣé Jésù tó ń pè yẹn gan, ṣé kò lè wo wọn di ni tó fi ń borúkọ ẹ̀ jẹ́ yìí? Because eléyìí ó sú èmi o.
Judgment God's word God's word, God's word.
Ayé tó wọ́n fẹ́.
Oní judgement belong to God. Kò ní dáa fún ẹ, ò ní ṣoríire. Gbogbo tó ń dùn lé ayé ò mọ̀ parẹ́ ni. Wàláì bálàárọ̀ bá ti ní kó rẹ ọlọ́sùn ò ní jẹ́ kó sìn. Ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́, wọ́n dún ọmọ lọ́wọ́ oní government. Judgement belong to God. Àti wá àti God tó ń rí fàásì yẹn, ayé yín jọ máa bàjẹ́ ni, ẹ̀jọ̀ máa pàṣán ni. Ẹ̀yin olórí burúkú, ìjọ́ tẹ́bí bá ń pa ọ̀nà ló mọ̀ jáde. Tó bá dẹ̀ jómi náà níjọ́ tẹ́bí bá ń pa Yemọja, tí Yemọja bá fẹ́ mu ẹ̀jẹ̀ ló mọ̀ jáde. Wo lórí ibú aláyébàjẹ́ yìí, ó ní ṣoríire. God, judgement belong to God. Gbogbo nǹkan tẹ́ fi bá yé aláyé jẹ́ débi tá a wà nìyẹn. Gbogbo tó ń dùn lé ayé ò mọ̀ parẹ́ ni. Ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́, ẹ rò pé this are ẹ rò pé yé ayé dàbí last year. Àwọn èèyàn ti já kí gbogbo ẹ̀yin olórí burúkú olè ọ̀lẹ aláyébàjẹ́ tẹ́ ẹ ti lé òṣì jáde kẹ́ ẹ lọ wáṣẹ́ ṣe. Government judgement belong to God. Ṣé bí n tẹ́ ẹ máa ń sọ nìyẹn?
Judgment belong to God. Tán pé pásítọ̀ CAC kan kó wá ṣe ìsọjí, tó wá ṣe ìsọjí ní ṣọ́ọ̀ṣì ní 7 days revival. Nígbà tó máa fi dóyọ̀ kẹta, ó ti dóyàn bíi méje. Nínú àwọn méje tó jẹ yẹn, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mẹ́ta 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 lóyún oúnjẹ tìbí àwọn mẹ́ta yẹn jẹ̀bi wọn. Ẹ̀jẹ̀ ní judgment, pé judgment belongs to God.
Judgment belongs to God. Judgment belongs to God. Ǹjẹ́ mọ̀ pé àwọn olórí burúkú pásítọ̀ yìí, ǹjẹ́ mọ̀ wípé tí wọ́n bá ń pera wọn fún ìsọjí wèrè tán máa ń ṣe yẹn, ǹjẹ́ mọ̀ pé wọ́n máa ń dìídì request fóbìnrin tán máa gbé sùn ṣá ní gbogbo àwọn olórí burúkú yìí?
Kódà gan kán tó wá gan, wọ́n á ti sọ pé iye báyìí làwọn fẹ́ gbà lọ́wọ́ àwọn ohun.
Owó tiẹ̀ Àníṣe wọ́n máa ń sọ pé wọ́n gbúdọ̀ fún àwọn ní obìnrin tí wọ́n tán máa sùn lótẹ́ẹ̀lì, láwọn olórí burúkú tí wọ́n rí àwọn obìnrin wájú object of sexual gratification lọ. Gbogbo yín pátá lẹ́ẹ̀mọ́ pasán. Tí abo 10 bá jáde nìkan lára ẹ̀yìn ní lára ẹ̀yìn kankan nù yín, gbogbo àwọn mẹ́wẹ̀ẹ̀wò mọ̀ pasán ni wọ́n mọ̀ bọ́ sọ́wọ́ alágbèédá ni. Ẹ̀yin olórí burúkú aláyé báyìí.
Eléyìí ó lágbára o, eléyìí lágbára o.
Àní Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni wọ́n ti kó mọ̀ tàbí nǹkan òótọ́ ọ̀rọ̀ délẹ̀ ká sọ.
Ẹ̀yin wèrè, ẹ̀yin church muguns, as this other guy will always say, the Bible you always quote for us and the God you always quote for us.
Ẹ̀yin church muguns, as these other
They wrote in that Bible that ṣé a lè ní pé kí ká ṣá lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kí oore ọ̀fẹ́ máa pọ̀ sí i? I'm asking all of you o, gbogbo ẹ̀yin olórí burúkú pastors tẹ́ ń ba ayé àwọn èèyàn jẹ́ kiri, because when the other lady was narrating her ordeal, unfortunately the first lady, mi ò, I was so busy at work, mi ò really gbọ́ gbogbo a whole lot of what she was saying, but the beginning was so heart-wrenching. Ẹ̀yin pastors, Gilga and the like of you, I'm throwing you this question. Your Bible says ṣé a lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kí oore ọ̀fẹ́ máa pọ̀ sí i? Because ẹ máa ní ẹ fi sílẹ̀ fọlọ́run, ẹ fi sílẹ̀ fọlọ́run. Ọlọ́run ò fòyín wo náà fi gbogbo àwọn these crazy atrocities that even the regular guys and area boys and the bad boys on the streets will not even do half of what you guys are doing.
Bẹ́ẹ̀ni.
Is it not sickening? Is it not sickening? At that age, or and you pastor, at least èmi inú yín will be in their mid 40s, 60s or whatever. Ẹ máa tún máa ní ẹ máa wà nínú no, even kò tiẹ̀ sí nǹkan tó ń rí yín lára. Kò tiẹ̀ sí. Nínú ọ́fíìsì tẹ sọ pé ẹ̀ ń gbàdúrà fáwọn èèyàn nínú ẹ̀ yìí o. Ẹ máa olórí burúkú yín, ẹ máa yọ ọkọ, ẹ máa yọ tí ìyàwó oníyàwó àtọmọ ọlọ́mọ.
Nínú ọ́fíìsì wọ́n tún ní Perfume bẹ́ẹ̀ tí wọ́n máa ń spray tán bá ti bá wọn sùn tán, àwọn ti sẹ̀lẹ̀ wọ́n ní tùràrí tí wọ́n fín àwọn
Ọ̀bùn yín, ìmí inú yín ò ní fọwọ́ o. Ìyín ìmí inú yín ò ní fọwọ́ olórí burúkú yín. Ẹ máa tọwọ́ bọ̀ ìyàwó níyàwó di àtàwọn ọmọ ọlọ́mọ nínú that office that you say the Holy Ghost is with you, tó lórí burúkú yín máa speak in tongues in that office. Ṣé Ọlọ́run máa wà nínú ìríra ni? Àbí ẹ̀mí Ọlọ́run wo ló ń gbénú ìríra tẹ́ ẹ̀ ń ṣe yẹn? And the stupid one of you mi máa tún jáde lọ sínú altar, ó máa tún lọ, ó máa lóun máa lay hands ọwọ́ ọ̀dọ̀ tí orí burúkú tẹ́ ti tọwọ́ bọ̀ àwọn ọmọ ọlọ́mọ àtìyàwó níyàwó ń dì í, tẹ́ tún fi gbé kọ́ọ̀mù òṣì ẹ̀ ní lọ fọwọ́ o nímí inú yín o, because olórí burúkú aláyébàjẹ́ ló pọ̀ jù ní gbogbo yín. Ẹ̀yin olòṣì, olórí burúkú èèyàn, ẹni òfò, ẹni àdánù. Ṣé àwọn gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń gbọ́ yìí, ṣé kò tiẹ̀ rí yín gan lára? And I'm sure if this God that you said you are calling is real, that God by now, out of the ìríra yẹn gan, á ti bínú payé rẹ̀ again lẹ́ẹ̀kan sí i. Out of gbogbo ìríra tá à ń gbọ́ yìí, this is just a tip of the iceberg nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ in the body of Christ là ń gbọ́ o. Tó bá wá ṣe pa wá gbòdì kúlẹ̀kúlẹ̀ gbogbo olórí orí ibú tẹ̀ ń ṣe àtògùn àtòrí olórí àti àwọn ọmọ ọlọ́mọ tẹ́ fi ń ṣòṣì, tẹ́ fi ń sacrifice sórí ọ̀tá òfò yín, ṣé inú tẹ̀ ní bí kò tí ní bí Ọlọ́run yẹn kó tún ti pa ayé rẹ̀ the second time, if actually that your biblical story.
Samuel, mo ti máa sọ ilé ní Samuel, ẹ lọ múra lẹ̀ o, ẹ lọ múra lẹ̀ pẹ̀lú legal team.
That your biblical story
CAC wọ́n lẹ́jọ́ oríṣiríṣi láti dáhùn sí pẹ̀lú àwọn tó wà nílẹ̀ Bẹ́ẹ̀ ni.
is true. You can imagine the height. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ ló ìyàwó níyàwó, ẹ lu ọmọ ọlọ́mọ, ẹ tún ní nǹkan tó tún fi ń ṣe, tó tún fi ń ṣòwò, kó tún máa mú wá fún yín lọ́fẹ̀ẹ́, ẹ tún jẹ́. Ẹ kí lórúkọ ẹ̀kọ́ ẹ̀kan ó ń jẹun èpè sanra, àwòdì jẹun èpè sanra. Olórí burúkú yín, ẹ̀yẹn láyé bàjẹ́, ẹ̀yẹn láyé òfò, aláyé porúkú múru.
Ẹ mú ọrọ̀ ajé àwọn èèyàn, ẹ bà á jẹ́. Ayé àwọn èèyàn, ẹ bà á jẹ́. Family àwọn èèyàn, ẹ bà á jẹ́. Future àwọn èèyàn, ẹ mú gbogbo ẹ bà á jẹ́. Ẹ̀yin ẹ̀dẹ̀ gbogbo yín, olórí burúkú yín, ẹ mú táwọn ọmọ tí yín, ẹ fi ẹ ń lo tàwọn ọmọ ọlọ́mọ, ẹ fi ń ṣe tàwọn ọmọ tí yín, ẹ dẹ̀ fi ìporí àwọn ọmọ yín yẹn máa ṣoríire. Kò sí nǹkan tó lè ṣoríire nù wọn, torí ẹ lè bá yá láyé jẹ́ kẹ́ ẹ máa ní kí ti yín máa kí ti yín dáa, kó lè dáa. Ọlọ́run yìí gan kì í ṣọba ìka, kò lè ẹ kì í ṣọba tó máa ń gbáre fẹ́lẹ́bì, kò ní bá tèèyàn kan jẹ́ kó kí tèèyàn kan dà. No, òun gan ò ní dùn kò Ọlọ́run yẹn gan tó ṣe pé lóòótọ́ this your Jesus is really real that you are propagating. Uncle Rotimi, can you see this is the reason why they will be he's a man of God, don't speak ill, don't speak ill. They just want to shut. These are the strategy to shut people up so that people will not come out and expose all this atrocity in the name of in the body of their Christ. All these irritating stories. Ẹ jọ̀ọ́, ẹ̀yin obìnrin ni mo bá ni mo wá rí bá wí báyìí o. Wọ́n ní tá a bá bá rú wí, àbá ẹ bẹ́ẹ̀ ràn wí. Please, this is etí gan, etí mi gan ó irritate ní àwọn ọ̀rọ̀ tí mo tiẹ̀, àwọn nǹkan kan táwọn èèyàn máa ń sọ. But really, to God who made me, I won't condemn you so much. I will only admonish you, please. Àwa lobìnrin, àwa la di, and we hold the hairs. We should be able to tell where ibi tá a bá fẹ́yàn téèyàn fọwọ́ sí lára wa. Àwa la ní ara wa, nobody owns us.
Bẹ́ẹ̀ni.
Kí bàbá yín gan fẹ́ ṣe òṣì pẹ̀lú yín gan, challenge him. Kí ló dé? Kí lẹ́nu ibùdó ìbò lẹ̀ fọwọ́ lọ lára mi yẹn lẹ́tẹ̀ lónú èèyàn tí ì ṣe bàbá yín tó lórí burúkú ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ di "I'm a man of God, I'm your spiritual father" or whatever. Kí lorúkọ ẹ̀ tẹ́ ẹ ní? Challenge them and let them know that no, no, you can't touch my body. No, you can't do, you can't. There are boundaries. Set boundaries for yourself. Set boundaries for yourself. It's because you people did not set boundaries for yourself. That is why these people are you, you they are using you and they have the audacity to be touching you anyhow. How can you not respect yourself? How can you not have dignity for your body? That one stupid man of God will tell you he's a spiritual head, so he has an authority to do and undo with my own body. Ah, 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 ah. Ẹ jọ̀ọ́, ẹ̀yà àwọn obìnrin, we can do better. Yes, we know that we could be emotional. We know that we are going through a lot. We know that issues of life comes. Sometimes it sweeps us off. We sometimes get confused in the midst of the chaoses. But ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, let's wear our thinking cap. There are sometimes tá a bá lọ sí gbèrígbèrí àwọn ìríra yìí, ó ṣòro tá a bá jókòó sílé wa kó tó máa fìlọ̀kulọ̀ lọ̀ wá. Ó ṣòro ká tó jókòó sí our honourable place, kó lórí burúkú pásítọ̀ òfò ẹni àdánù kan tó wá máa lóun máa ẹ jẹ́ wọ̀nyàn, ẹ jẹ́ kí n bá fọwọ́ pa orí okó mi. Àwọn olòṣì gbogbo yín, lágbára Ọlọ́run, HIV wọ́n kú ní HIV ti pọ̀, gbogbo yín lẹ́ máa kú HIV lágbára Ọlọ́run. Ọlọ́run máa bá wa pín fún yín báyìí. Ẹ kó ran ìyàwó yín lágbára Èdùmàrè. HIV ní gbogbo yín lọ́lọ́run máa bá wa fi jíǹkí yín lóríṣiríṣi. Ẹ̀yin ẹni òfò, ẹni ìra, ẹni àdánù tẹ́ pera yín lẹ́yìn Ọlọ́run yìí, èèyàn Sàtánì tẹ́ pera yín lẹ́yìn Ọlọ́run yìí, ẹ̀yin olòṣì tẹ́ you have no respect for yourself, you have no dignity for yourself. Kò síbi tẹ́ ẹ̀ lè yọkọ yín tẹ́ ẹ̀ lè tì í bọ̀, ẹ máa yọ, ẹ máa tì í bọ̀, yọ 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 tì í bọ̀ every ah you are I'm ashamed of you men. Ẹ̀yin olòṣì o, ẹni òfò. No wonder tí the society, àwọn tó yẹ kán tó àwọn ọmọ àwọn èèyàn sí ọ̀nà morals. No wonder that the madness in the street in Nigeria everywhere is full of immorality. When people like that fi yín sí ipò tó yẹ kẹ́ wà ní ipò ọ̀wọ̀, tó ṣe pé ẹ ti sọ̀rọ̀ yín di ẹni ìgbálẹ̀, ẹni ìkólẹ̀. Ẹ̀yin òyìn òfò tó ṣe pé lágbára Ọlọ́run, Ọlọ́run Elédùmarè ni awesomeness, ó máa make a public show and disgrace of gbogbo yín lágbára Ọlọ́run. Níbikíbi tẹ́ bá wà, omi ara ẹ̀yin, ara yín àti ẹ̀jẹ̀ ara yín ó máa ní yín ní ara ni níbi tí ẹ ní àwọn èèyàn lára dé. Ẹ mọ̀ pé àwọn obìnrin yìí pé Nítorí ìpọ́njú, nítorí ìpọ́njú tí mi nítorí ẹ̀ tó fi wá sọ́dọ̀ yín, tẹ́ máa wá capitalize lórí ẹ̀ láti destroy wọn. Ọlọ́run máa destroy gbogbo yín. Ilé ayé yìí kẹ́ tó lọ, ilé ayé yìí lẹ máa ti kó gbogbo èrè tẹ gbogbo nǹkan tẹ gbìn, ilé ayé yìí lẹ máa ti kó. Kò ní sí kò sí life, kò sí, there is no life kankan after death. Olúkálukú tó bá time tó bá ti wọ tọ́lọ́ bá lọ ti tó lọ́lọ́run á pa everybody. Everybody á dẹ̀ lọ síbi whoever. I don't care, I don't want to bother. And àwọn èèyàn, ẹ má jẹ́ ká máa bother nǹkan tí ó, ẹ jẹ́ ká live today as if there won't be tomorrow. Let's make our today good. Let's live the best of our today. Ẹ jẹ́ ká ṣe eré, ẹ jẹ́ ká ṣe eré nítorí ọ̀la. Don't let's be bothered about how will our tomorrow be. Tẹ́ máa lọ máa yọjú wo pásítọ̀, ẹjọ́, báwo lọ̀la ṣe rí, báwo lọmọ mi ṣe máa rí, báwo láyé. Ẹ tọ́ àwọn ọmọ yín, ẹ mú wọn, ẹ jẹ́ kí wọ́n lọ school, ẹ jẹ́ kí give them the basic to face the future challenge and leave everything, every other thing to God. Kọ́nà máa kọ́ káwọn ọmọ yẹn náà máa bother, káwọn náà face challenge tí wọn tó bá yá, if as in when they grow up, and stop bothering yourself. Ẹ máa tọ́jú wọlé nítorí ọmọ mi ni, nítorí kíní kan ni, nítorí kí lorúkọ ẹ̀. Ẹ yé máa wá wàhálà fúnra yín mọ́, because olórí burúkú àwọn pásítọ̀ yìí, wọn ò ní jáwọ́ o. Àwọn obìnrin làwa lára wa, àwa ló yẹ ká dìde ká sọ pé enough of this nonsense, enough of this stupidity. Ẹ̀yin obìnrin, please do, we can do better. Let's put on our thinking cap and stop being stupid to all these shameless, shameless dogs in castle, dogs in castle, dogs in castle. Thank you so much. God bless you.
Thank you. Pé nǹkan tí à ń rí yàtọ̀ sí nǹkan tá tó fi hàn wá Nàìjíríà. Bóyá tí àwọn tó kọ, I don't know, bí èmi máa ń rò tó ṣe náà wà Nàìjíríà bá ṣe máa ń ronú nìyẹn o. But not until tá a débi bá wá rí i pé, ah, Jésù tá à ń sìn yìí ṣe bí kankan náà ni, àbí Jésù táwọn òyìnbó ń sìn ó yàtọ̀ àbí kò yàtọ̀? Á rí i pé ó yà kò yàtọ̀, the same Jésù tó ń pè náà làwa náà ń pè. Báwo làwa ṣe wá ń pè báwọn náà ń pè tiwọn tó? I don't understand, honestly. Tá a bá níbi tí Nàìjíríà délé ni àwọn religious people ló bá wa débẹ̀. Àwọn so-called religious people tó pera wọn ní Christian, Muslim, ìṣẹ̀ṣe, àwọn ló torí tá a bá yẹ pé tòótọ́ humanity and love la ní, kò yẹ kí Nàìjíríà ká wà níbi tí Nàìjíríà wà lẹ́nu because ìfẹ́ tara wọn nìkan ló ní. Everybody wọn dáná, wọn náà dá church sílẹ̀, wọn dá school sílẹ̀, wọn á ṣe gbogbo ẹ̀ sílẹ̀, all because of their selfish interest. Wọ́n máa ra jet, wọ́n máa ra, kò lè rí bẹ́ẹ̀ bí báyìí. Imagine primary school tẹ́ bá máa lọ school ọmọ, máa rò pé, ah, primary school tó wà Nàìjíríà gan-an kò lè meet up primary school, ordinary government primary school bí báyìí. Pé báwo ni wọ́n ṣe ṣe ìlú yìí tó wá rí báyìí? Báwo lọ ṣe bá Nàìjíríà dé bí báyìí? Ó wà frustrating o, honestly. Mo yìí sunkún ẹ̀ láàárọ̀ yìí pé, ah, àwọn olórí wa dẹ̀ tí ń wá. Nígbà tí mo gbọ́ pé Buhari kú, mo lákòókò tirẹ̀ lọ́lọ́run. Àkúkú tiẹ̀ lọ́lọ́run pé tí bá wo nǹkan ibi tá a bára wa dé, àwọn people yìí ti ń wá years back, even before 1960. Wọ́n rí bí ìlú òyìnbó ṣe rí, wọ́n rí bí Amẹ́ríkà, bí UK ṣe rí. Kátàrí pé òun lamẹ́ríkà, UK tó colonize, wọ́n ṣàrí bó ṣe rí. Ordinary road wọn kò wà successful Nàìjíríà. Àwọn bíbá yìí máa rìn pẹ̀lú wheelchair wọn conveniently, kò sẹ́ni tó máa dì í mú. Lórí Nàìjíríà, ọ̀rọ̀ ò lè rìn lójú títì pẹ̀lú wheelchair, everywhere gàtàgàtà ni. Honestly, ó wà frustrating pé báwo la ṣe, how did we get here in Nigeria? Báwo la ṣe débi báyìí? Nǹkan tí mo yìí sunkún lè ní ni mo yìí sunkún sí. Ìwọ náà, ṣé Nàìjíríà máa rẹ̀ ever dà báyìí? Èèyàn ò lè gbé sájò náà. Ṣé tá a bá tún padà sí Nàìjíríà, ṣé nǹkan tá a fẹ́ máa bá nìyẹn? Ṣé nǹkan tó fẹ́ máa àdè máa gbọ́ àwọn politicians? It's not only politicians, it's everybody. Àwa gangan fúnra wa, àwa kọ́pẹ́ra wa ní religious people, àwa gbogbo ẹ̀, religion ti bà ayé wa jẹ́ Nàìjíríà yìí. Honestly, hypocrisy ti bà ayé everybody jẹ́. Kí ló dé? Mo máa ń rò pé kí ló dé ìjọba everybody fẹ́ gbọ́njọ́ lórí wọn fẹ́ pé káwọn èèyàn bá kọ́ máa láwọn sanwó, kọ́ máa san tithe bí báyìí náà, bóyá possible ẹ máa náà máa gba tithe lọ́wọ́ ẹ ṣe gbogbo ẹ̀. Àwọn èèyàn máa ti ṣe bí báyìí ẹ, bóyá 1 out of 10 ló ń san tithe or one ẹ̀yà torí wọn bá kọ́ wò ó pé, ah, ìgbà tí mọ̀kàtà tó bá rí bills, everything, Ronaldo ò ní lè ṣe. Honestly, I don't know. Mo kàn ń gbàdúrà pé kọ́ lọ́n bá wa tún lẹ́mí ìmọ̀ bí Nàìjíríà ṣe fẹ́ dà.
A máa ṣe lọ báyìí náà.
Torí ibi tí Nàìjíríà da, ibi tó bá délé nìyí, àfi Kọ́lọ́run tún miracle yẹn ṣe, honestly, kọ́lọ́run bá fi miracle tún ṣe.
A máa máa a máa máa ṣe lọ Báyìí náà ni, ìyá mi.
Mo rò pé ibo la ti fẹ́ bẹ̀rẹ̀? Where are we starting from? Everybody tara wọn nìkan, tara wọn nìkan. Bẹ́lẹ̀ dé ibà, ẹ bá ti ń rí oúnjẹ jẹ, ọ máa support èèyàn kan. Kò tiẹ̀ sí truth and love mọ́, kò sí nǹkan kan tó ń pè bẹ́ẹ̀ mọ́.
Kò sí. Kò sí, kò sí.
Lágbájá ṣì nǹkan tẹ̀ mọ́ yíyí ló máa gbé kiri. Ẹ ò ní ṣiṣẹ́ lunch yìí ṣáá ni. I don't mi ò understand it, honestly.
Ẹ ṣé, ìyá mi.
Ó máa ń dùn mí gbà mí máa ń wò báyìí pé ṣé mi nìkan mo máa ń ronú báyìí ni, àbí ó ti ń affect mi ni?
Ẹ jẹ́ ká ẹ jẹ́ á máa ṣe lọ wẹ́rẹ́.
Ẹ gbà mí o, kò yé mi o.
No, no, You are thinking in the right direction.
Ṣé mi nìkan ni mò ń rò ni?
You are thinking in the right direction. A ní dákẹ́, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. A máa lé wọn léré, wọn á lọ wáṣẹ́ ṣe.
Torí Second slavery lélẹ̀, modern slavery. Wọ́n ti tà wá sẹ́rú, ẹ tún ta ẹ̀yin ẹ tún gan, ẹ tún wá ń tara wá sẹ́rú again. Àdẹ̀ tún ìlú wa ṣe, and we keep on coming abroad. Báwo Nàìjíríà, báwo nílùú wa gan ṣe fẹ́ da? Gbogbo owó tó ní wọn kó wá síbẹ̀, wọ́n á ra lé, wọ́n ṣe gbogbo ẹ̀.
Wọ́n tún rà fún girlfriend.
Ẹ̀dẹ̀ fi Nàìjíríà, ẹlòmíì ara lé sí Nàìjíríà báyìí ní Lẹ́kì, kò gbé bẹ́ẹ̀.
Wọ́n tún rà fún girlfriend.
Ó ti bẹ̀ pa.
Wọ́n rà fún girlfriend, bẹ́ẹ̀ ni. Wọ́n rà fún girlfriend.
Imagine. Ohun tí àwọn ẹlòmíì ò dẹ̀ tún là.
Àwọn ìyàwó wọn ń rà fún sugar boy.
Church gbọ́wọ́ lọ́wọ́ ẹni tí ó dá school sílẹ̀, ọmọ yóò lè lọ school, ẹ̀ẹ́dẹ̀ tún lọ bẹ̀. Nǹkan tó lè ṣẹlẹ̀ ń lo òyìnbó.
Ẹ ṣé, ìyá mi.
Ẹ̀yìn tún lọ sí church yẹn, ọmọ yóò lè lọ school yẹn. I don't understand. Gbogbo ìgbà táwọn tó fi gbé Christianity tó náà gbé wá fún wa yìí, ṣé wọ́n fún wa ní school ọ̀fẹ́, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe gbogbo wọn kó wá.
Brainwash ni.
Kí ni àwa ṣe tapera wa ní Christian? Ẹ dáwó dáwó, ẹ dá church sílẹ̀, tún dáwó dáwó, ẹ dá school sílẹ̀.
Kò sí.
Ẹ wo àwọn ọmọ poor people, average people, àwọn ọmọ tó ti wá kówó jẹ, tí bàbá wọn ti kówó jẹ tán, lẹ tún gbà sí school. Àwọn ọmọ tó yẹ pé àwọn ló ní iṣẹ́ àlọ́ ń fọlẹ̀ ṣe gbogbo ẹ̀, ẹ lè fún wọn sponsorship, ẹ lè sponsor wọn, ẹ lè fún wọn scholarship.
Ọmọ tálíkà ló dáràn o. Sugar boy dára mọ́lẹ̀ mọ́lẹ̀ àwọn ìyàwó àwọn kìíní.
Ọmọ tẹ́lẹ̀ understand. Kí ló dé tá à ń ronú báyìí? Kí ló dé ẹ́?
Ẹ ṣé, ìyá mi.
A ti ẹ̀rù tó Ọlọ́run mọ́ báyìí, àrùn tó Ọlọ́run mọ́. A dẹ̀ ní Jésù ń kú fún wa, Jésù ń kú fún wa. Ṣé nǹkan tí Jésù òun ní ká máa ṣe lélẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká yí padà.
Thank you so much. Ẹ ṣé, ìyá mi.
Ẹ jẹ́ ká yí padà.
Thank you so much.
Ẹ jẹ́ ká ṣe òdodo.
Ẹ jẹ́
Ó máa ń dùn mí, mo máa ń feel bad each time tí bá ronú bí tí mo ti ń bọ̀. Màá ní ṣé ìlú òyìnbó ènìyàn wá fẹ́ gbé sínú? Kò possible náà.
Kò possible.
A máa padà sí ìlú wa ń jọ kan.
Bẹ́ẹ̀ ni.
Ṣé nǹkan tá a tún máa lọ bá náà lélẹ̀?
Ẹ ṣé, ìyá mi.
Ṣé nǹkan táwọn ọmọ wa náà máa bá lélẹ̀? Ṣé àwọn ọmọ yẹn gan ready láti padà sílẹ̀? Àwọn ọmọ mi báyẹn kéré tó ti bá pè lọ pa yín going back, they say no. Ọmọ máa sunkún nípa àwọn lọ Nàìjíríà. Kí láwọn ọmọ 5 years, 7 years, kí ló yìí mọ̀ tó ń sunkún? Ìjọ ọ̀lọ́ ìbúlẹ̀ òyìnbó kò tí ì wọ 2-3 years tó èdè bíbá.
Tán láwọn ò lọlé mọ́.
Tó bá béèrè lọ́wọ́ wọn, wọ́n máa sọ pé, "No, I don't want to go back." Kí ló dé? Kí ló mọ̀? Because wọ́n rí pé láìrí yàtọ̀. Ah, kọ́lọ́run jọ ṣàánú fún wa o.
Ẹ ṣé, ìyá mi. Thank you so much.
Mo dákẹ́ ń bíbá yìí náà o.
Ẹ ṣé. Ah, ẹ torí pé mò ń lọ síbi iṣẹ́, mo máa time wá ń sìn.
Bùrọ̀ Rótìmí.
Bàbá Ọlámi Gòkè, ó yẹ sáré sùn, ẹ jọ̀ọ́ má bínú. Mò ń lọ bí iṣẹ́ Yes.
Ẹ kalẹ́ o. Ẹ kalẹ́.
Yes, à ń gbọ́ yín.
Ẹ kú àtúnṣe.
Yes.
Ọlọ́run ràn yín lọ́wọ́. Náà ṣe rí, ẹ jẹ́ kọ́kọ́ mú láti bí ni pé kò sí òtítọ́ mọ́, kò dẹ̀ sí ìfẹ́ mọ́. Òun ló fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. And tẹ́ bá wá tó wá ní ká wo ohun tó da ayé rú títí di ibi tó dé yìí, religion gangan gangan ni number one. Jẹ́rìí bẹ́ẹ̀ mi ṣe ń bá yín sọ̀rọ̀, pásítọ̀ ni mi ò, ṣùgbọ́n èmi ò sí níbi àbòsí, mi ò dẹ̀ sí níbi ọ̀tẹ̀. Tí n bá ti rí pé bí èèyàn ń sọ òótọ́, èmi máa dúró síbẹ̀ pa ni. Ẹ jẹ́ mọ̀ pé torí live program yìí tí mo máa ń join lẹ́ẹ̀kankan, wèrè torí wèrè lèmi máa pè ayẹni. Ó wá ń wá sórí platform yìí, ó wá ń sọ oríṣiríṣi wèrè ni, it's a madman. Ọ̀bìrè kó wá bá mi wọ́n náà wọ̀n. Èmi ti ẹ mo ti kọ́ ẹ̀ṣẹ̀ kí n tó gbaṣẹ́ Olúwa, mo kọ́ ẹ̀ṣẹ̀ máa yan eyín ẹ̀ méjì orí ẹ̀ tí ó pè ẹ́. I'm telling you the reality, torí pé mo ṣe máa ń join live program yìí, ó máa ń wá sọ́dọ̀ platform yìí, ó máa ń ṣe oríṣiríṣi. Èmi dẹ̀ mọ̀ pé wọ́n òbíire wọ́n náà wọ̀n, torí pé kí ni òótọ́ ọ̀rọ̀ ò lè ní ká má sọ òun. Ṣé wá rí tẹ ẹnìkan sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, light up, wọ́n sọ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ọwọ́ obìnrin yẹn, ṣé rí ọwọ́ tó ń lọ sí ṣọ́ọ̀ṣì yẹn náà, ẹ wọ́n ti brainwash wọ́n, yàtọ̀ sí brainwash, wọ́n tún ti fi oògùn wọ́n ti fi dè wọ́n mọ́lẹ̀. Torí pé iṣẹ́ ìwọ̀n ṣe lójú lásán. Most of so called pastor, they are not pastor. Babaláwo ni wọ́n, wọ́n kàn ń lo tie, wọ́n ń lo kọ́là ni. Babaláwo gidi original òun ni wọ́n. So kí ni mo fẹ́ mú jáde pé wọ́n kàn fi Bible, orúkọ Jésù, suit, Àti kọ́là wọ́n fi ń tan a lot of people lẹ́ fi ń pè wọ́n ní pastor. You understand? One of them ó ní ẹ torí pé èmi mo fi irùngbọ̀n lẹ̀, irun mi pọ̀. Mo ní ṣó ya wèrè ìgbà ṣé irùngbọ̀n ní inú anointing, inú irùngbọ̀n mi ní anointing wà àbí inú irun orí mi? Ẹ̀yin tẹ́ wá ń dán rí, tẹ́ ń dán rí ọ̀nà tẹ́ máa dán kólákólá, tẹ́ tún bu àdé àgbọn sí tó gbogbo ẹ̀ máa dán ẹ̀tàn náà ní gbogbo ẹ̀ òṣìlá bá ń bẹ̀. Ó ti yín bẹ́ẹ̀ náà. Kí ni mo fẹ́ mú jáde ní pé ẹ ṣe rí ìfẹ́ tí ò sí ń bẹ̀ ló máa jẹ́ pé Redeem kò ní lè bá CAC ṣe, CAC kò ní lè bá Mountain of Fire ṣe, Mountain of Fire kò ní lè bá Redeem ṣe. Gbogbo yín dẹ̀ náà pe orúkọ Jésù. Èmi ò wá mọ́rú orúkọ Jésù tẹ́ ń pè. Àwa tó wá ń jẹ̀kó yìí, tó ń jẹ̀kó, tó ń sọ a lot of experience wọn nípa church or pastor, nǹkan tó fa gbogbo ẹ̀ ní pé ọ̀pọ̀lọpọ̀ wọ miracle ló ń wá kiri. Miracle kankan ilé ẹlòmíì náà ò táǹdì. Ẹlòmíì ó lè rí ṣọ́ọ̀ṣì báyìí o, kó jẹ́ pé ṣọ́ọ̀ṣì ẹbí àwọ̀ ju 20, 30 àbí 40 lọ tí wọ́n ń bá ọ sòótọ́ ọ̀rọ̀, irọ́ o, kò ní jókòó ńbẹ̀ o. Miracle ẹnìkan tó bí orí èrò 5,000 nínú ṣọ́ọ̀ṣì ẹnìkan, àbí ẹnìkan kọ̀ wá ṣe rédíò program kan àbí kankan, orí ẹ̀ ò ní pé mọ́, ibẹ̀ ló máa gbà lọ. Ibi tó ti ń bá wọ sòótọ́ ọ̀rọ̀ tẹ́lẹ̀ tó ju 20 lọ, 30 lọ ńbẹ̀ yẹn, á kú ńbẹ̀, á gba ibi tí miracle wà, á gbàbẹ̀ lọ. At the end of the day, tó bá ti wá jẹ̀kó, tó ti rí a lot of things, ọmọ aláṣẹ wa ṣẹ́rí padà wá sílé. Ó yẹ yín bẹ́ẹ̀. Nǹkan tí mo ń sọ yìí, tí mo ń sọ yìí, bí mo rán bá yín sọ yìí, ìkan nínú àwọn pásítọ̀ tó ń ṣe ìsọjí orí rédíò káàkiri, ó wá ṣe ìsọjí kan ní àgbègbè ọ̀dọ̀ mi. Ìyàwó pásítọ̀ ó dẹ̀ fi ilé ọkọ ẹ̀ sílẹ̀. Ọkọ ẹ̀ náà dẹ̀ ní ṣọ́ọ̀ṣì o. Ọkọ ẹ̀ ní ṣọ́ọ̀ṣì níwájú ta ilé wa wà lẹ́ńkùlé, ṣọ́ọ̀ṣì wà lọ́wọ́ wájú, ilé wà lẹ́ńkùlé. Ọkọ ẹ̀ náà ní sọjí níjọ́ yẹn, níjọ́ Monday. Ọkọ ẹ̀ ní sọjí aago 4, aago 6 ìrọ̀lẹ́. Ìkan náà pásítọ̀ tó ń ṣe ìsọjí orí afẹ́fẹ́, ó dẹ̀ wá ṣe ìsọjí tó yẹ pé ẹ mọ̀ pé èrò ọmọ èrò pọ̀ rẹpẹtẹ. Ìyàwó pásítọ̀ yẹn náà wà lára àwọn tó máa ń gbọ́ program ẹ̀ lórí afẹ́fẹ́. Ó dẹ̀ gbé báàgì, ó dẹ̀ lọ sí ìsọjí yẹn. Nígbà tí ṣẹ́rí nǹkan tí mo sọ yìí, ọ̀nì tó ṣẹlẹ̀ sí tí mo mọ̀ dáadáa, I'm talking reality, nǹkan tó ṣẹlẹ̀ mo sọ fún yín o. Now, pásítọ̀ yẹn, ìgbà tó wá di 6 o'clock tó fẹ́ bẹ̀rẹ̀ sọjí, ó wá bọ́ta, ó wá ń bèèrè lọ́wọ́ ọmọ pé, "Ah, mummy nǹkan àwọn náà wò rí ẹ̀rí mummy kẹ́, ah, ibo lọ́wà?" Kò dẹ̀ mọ̀ pé ìyàwó òun ti lọ síbẹ̀. So wọ́n wá wọ́n ṣàṣesọjí, wọ́n parí nǹkan bí after 8. Ó wá wé òun ò róbìnrin yìí, ó pe nọ́mbà, switch off. Òun tiẹ̀ ti káyà sókè pé, ah, kí ló ṣẹlẹ̀ àbí kíní kan gbà kan. Ó wá gbéṣẹ́ àwọn ojókòó síta, ó ti gbé lọ́wọ́ èèyàn kò rí. Ó ṣàwọn pé kí ló ṣẹlẹ̀. The next thing, ìgbà tó máa fi di to 10 ni ìyàwó pásítọ̀ gbé báàgì ló dé. "Ah, mummy, ibo lẹ tí ń bọ̀?" Kíní kan ló ní ìsọjí tí lágbájá wá ṣe, mi ò kàn fẹ́ dárúkọ ẹni tó ní lágbájá wá ṣe, wípé ibẹ̀ lòún lọ. Pásítọ̀ yẹn ní láti sọ fún ìyàwó ẹ pé kó yá, kó padà lọ, kó lọ bá lágbájá yẹn, pé ọ̀dọ̀ lágbájá yẹn ló máa sùn. Ó kó ẹrù ẹ̀ síta títí di èní, ó kó ẹrù ẹ̀ síta. I'm telling you, ọwọ́ ọlọ́pàá ọba sọ pé kọ́ bá bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, wọ́n bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ títí títí, ó kó ẹrù ẹ̀ síta, kò gbà wọ́n máa yẹn padà. Wípé on one condition tóun lè fi gbà padà ni pé kí pásítọ̀ tó lọ sọ́sọ̀ yẹn, tó lọ ṣe sọjí lọ́dọ̀ ẹ̀, kí ìyàwó tiẹ̀ náà wá ṣe program lọ́dọ̀ òun. That is madness, if not madness. Ọwọ́ èèyàn máa rìn kiri, ẹ̀ náà wá miracle kiri. Ẹ̀ sà, èmi ò mọ bí tó wà tó ti lè pọ̀ lọ́hùn tí Ọlọ́hun ò ní dá ẹ lóhùn. Káàtẹ̀ wá àzúmi pé ẹ sà, ká da gbogbo ẹ̀ lẹ̀, ká túṣà. Tá a bá ṣe Christianity mọ́, tá a ṣe tó a ṣe tí ò sí Muslim mọ́, tí ò sí Ṣàngó mọ́, tí ò sọ Bàtálá mọ́, ìyẹn wá mí pé tá a bá pọ̀ lọ́hùn kò ní jẹ́ wa lóhùn.
Ó sú mi.
So ló fi jẹ́ pé àwọn èèyàn àgọ̀ ń wá ohun tí ò sọnù kiri, à ń wá miracle káàkiri, à ń wá gbogbo oríṣiríṣi respect tí ẹlòmíì ò fún ọkọ ẹ̀ lẹ́yìn lọ́n fún pásítọ̀, owó ìdá mẹ́wàá tí ò kó fún àwọn òbí ẹ̀ rí, àwọn òbí ò jèrè ẹ̀ rí, gbogbo ẹ̀ lọ́n kó fún àwọn pásítọ̀ ṣọ́ọ̀ṣì.
Ní bàbá mi.
Wàá ló ṣe kínní. So nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé àwọn èèyàn wa díẹ̀, mo mọ̀ pé díẹ̀ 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 díẹ̀, wọ́n máa máa gbọ́n, wọ́n máa máa gbọ́n díẹ̀ díẹ̀. Tó bá dẹ̀ wá sọ́pọ̀ wò ní gbọ́n ni, ẹ fi wọ́lẹ̀. Ohun tí ojú wọn wá náà lójú wọn máa rí. Ṣùgbọ́n òótọ́ tẹ̀yìn gbé dání yẹn tí ẹ ń sọ yẹn, òun náà ní kẹ́ ẹ máa sọ lọ. Èmi yìí personally, ẹ mọ̀ pé máa sọ fún gbogbo gbà, èmi dúró tì 100. Ohun tó bá fi tó bá máa yọrí sí àjọ wà ń bẹ̀ ni adé àánú gbà. Thank you.
Yeah. Ah, ẹ jọ̀ọ́, tó bá ti ju 2 minutes, torí mo ní mò ń lọ síbi iṣẹ́, mi ì gbọ́dọ̀ miss iṣẹ́, mò ń ṣiṣẹ́ lé, mò ń ṣiṣẹ́ lọ, mo kàn ní pé ká sáré ṣe léyìí ni. Máa gbé Polar, ó yẹ sáré wọlé. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ń lọ múra ní pápápá.
Màá tètè ṣe ń pápápá. Ṣé rí, I don't like to talk here, but I will just say níwèé eléyìí tí n bá lè rí sọ, torí tó bá ti ń di irú àwọn nǹkan báyìí, mo máa ń wà emotional gan-an, mo dẹ̀ lè máa bínú jù, so mi ì fẹ́ bínú. But ní tí mo fẹ́ sọ nípa àwọn obìnrin pé tẹ́ bá ti ń rí àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mélòó yìí, ẹ ti rí i pé nǹkan kan wà tí wọn kì í ṣàlàyé tàbí táwọn èèyàn tí mọ̀ nípa ọ̀rọ̀ Christianity. Tẹ́ bá lọ ka Genesis from page 1, obìnrin ló kọ́kọ́ attack, and it's very strategic. Ṣe rí position tí obìnrin wà nínú Yorùbá cosmology, kò ń ṣe position kékeré o. In fact, on that one alone, I believe that ẹni tó bá sọ pé òun ní òun fẹ́ right òun as obìnrin, kò yẹ kó ṣe anything, kò yẹ kó touch anything tó tọ́ mọ́ Christianity. Kò yẹ, because ẹ bá wo gbogbo nǹkan tó wà nínú Bible yẹn, obìnrin náà attack every time. And èmi, àwọn research tèmi ti ṣe, ṣẹ́rí
Ẹlẹ́sìn kìíní àtẹlẹ́sìn kejì o, bẹ́ẹ̀ ni o, obìnrin ni o.
Ṣẹ́rí àwọn research tèmi ti ṣe, mo ti rí àwọn indication yẹn pé ṣe rí gbogbo àwọn èèyàn wa tó wọ́n gbé kínní sórí rádaràda náà gbé sórí. Ṣẹ́rí àti kékeré lèmi ti rí gbogbo kẹ àmúlùmálà kíní tó ń pè ní Bible tó wọ́n everybody ń waste ara time ara wọn lé lórí. Ká tó sọ̀rọ̀ méjì, ká tó sọ̀rọ̀ mẹ́ta, ẹ ti ní kínní kan kínní kan passage kan bí báyìí báyìí wọn èyí tán sọ fún yín àbí? Because ẹ bá wo àwọn obìnrin tí à ń sọ yìí náà, majority wọn, wọn kì í ka Bible yìí fún ara wọn, torí tó bá ń ka Bible fún ara wọn, wọn lè ever ṣe Christianity, because gbogbo nǹkan tó wà nínú ẹ̀ bí pé wọ́n attack obìnrin ni. And the reason is because tẹ́ bá lọ wo history, obìnrin ò ní right o. Historically, kò sí right kankan fún obìnrin, and it's coming from the Christianity religion, and of course we know the other one too is a copy of Christianity. Wọn ò fún obìnrin ní any right, and the reason is because wọ́n fẹ́ subdue obìnrin so that they can control. That's the purpose of religion to start with anyways. It's mind control. Ẹ ó máa ń dùn mí gan tí máa ń ráwọn èèyàn tó máa ń, even ní àwọn eléyìí tèmi gan bá gbélé, it's the same thing. Tèmi gan bá gbélé tó dà pé èmi gan tí mo ti jára mi pé jọ bẹ́ẹ̀ mi ṣe wà yìí o, mo ti padà sọ́dọ̀ àwọn bàbá tèmi, torí èmi ò lè máa gbé bàbá oníbàbá sórí kí n máa fi kí n máa sọ sọkúsọ nípa àwọn bàbá tèmi. So àwọn obìnrin, wọ́n ní ìdíṣẹ́ láti ṣe, wọ́n ní ìdíṣẹ́ láti ṣe. Gbogbo wọn bá wọn sùn, wọ́n ń ṣe gbogbo nǹkan táwọn èèyàn ń sọ yìí ń sìn nítorí religion yẹn, foundation náà nìyẹn, pé kó lè máa abuse obìnrin, gbogbo nǹkan tó kọ síbẹ̀. So nǹkan tẹ́mi kan máa sọ nìyẹn pé àwọn obìnrin wa, iṣẹ́ tán ní láti, wọ́n níṣẹ́ láti ṣe. Anybody tó bá mọ̀ pé òun àti obìnrin òun value worth òun, kò yẹ kó súnmọ́ church rárá.
Ẹ ṣé bàbá mi. Thank you.
At all, at all. Okay.
Ẹ ṣé. Yeah. Ah, two idol, ó yá, two idol.
Ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́.
Ẹ kú àṣà ojú òní tí ń sà.
Àmì, ẹ sáré sọ̀rọ̀ torí time.
Yes sir. Ọ̀rọ̀ religion yìí náà ni, is every religion, sir.
Bẹ́ẹ̀ni.
Ṣe gbọ́ sà? Ẹ gbogbo religion ni. Imagine kí wọ́n sọ wípé, "Ah ah, daddy o, ẹ jẹ́ ká gbàdúrà o nínú ìjọ o, à ń rí ẹ̀mí ikú pẹ́ pé èèyàn rí ikú ṣá," something like that nínú church. Kí pásítọ̀ wá sọ wípé ẹni tó bá fẹ́ kú kó kú.
Church wo nìyẹn?
Church yẹn wà ní Ìbàdàn, mi ì fẹ́ mention name yẹn, ṣe understand? Ẹ jọ but is it proper kí
Remtemag, ó yẹ sáré sọ̀rọ̀ mà.
Hello, bọ̀dá Rótìmí, ẹ káalẹ́ o.
Yes ma.
Àwa Fàájà Nation, ṣe rí wọ́n fẹ́ wọn kọ̀. Tó bá yá wọn, wọ́n á kó gbá wọn wọlé. Èyí tó máa kọ́ fọgá lọ kọ́ fọgá. Èyí tó máa lọ kọ́ hairdresser kọ́ hairdresser. Èyí tó máa lọ ṣe rí gbogbo wọn sì máa wá ṣẹ̀ṣẹ̀. Torí nígbà tí ò bá sọ́jà mọ̀, nígbà tí ò bá sẹ́ni mówó wá mọ́jọ pé bí ó pa wọ́n, ṣé wọn wà lọ́sàn ju pé kọ́ lọ kọ́ṣẹ́ lọ?
Wọ́n á wá
Èyí tí ò bá lè kọ́ṣẹ́ agboko lọ́ lọ máa roko. Àtẹ̀ ní ìdí kan bá wa produce oúnjẹ. Ṣe rí èmi o, Fàájà Nation ní all the time. Ibi tá a ti ṣe program Bàrà Rótìmí, Ẹ jẹ́ n sọ fún yín, ará ṣọ́ọ̀ṣì mi bá wọlé tẹ́lẹ̀tẹ́lẹ̀. N bá sọ fún wọn pé fàájà ni o, ẹ rí ẹ wojú ẹ, MD foundation lèmi, èmi ò lọ́wọ́ ní Sister Tọ́pẹ́. Mo ní yes, once I was a mugu, now mo ti já. Ó bá ní à àṣé òun gan dẹ́yìn silence ni. Ló bá ní owó tẹ̀ ti sú mi, wọ́n tún ti fi mí ṣe worker ìsinyìí, mi ìráyè business mi. Mo ní à wọ́n á bọ̀ yín last last, ebi àpá fóòsì yín lára. Mo mà tún gbowó lọ́wọ́ o, èmi tún tajà fún àwọn náà níṣòro o. Àwa káwa máa ṣe dáadáa lọ, káwọn máa rùn pa. Ẹni tó bá gọ̀ òun ló ń gbégun nu. Àwọn tá a gọ̀, àwa là ń gbowó. Bẹ́ẹ̀ ni ó dà rọ̀.
Ẹ ṣe, ìyá mi, tó ń sọ mi ní ìlérí ayé sí aláàtí dá ti já. General Don ṣe wà ń bẹ̀? General Don Suko. Ó yá, mo Samuel, sáré sọ nǹkan tẹ́ fẹ́ sọ.
Good evening once again. Please, I'd like to talk about the t-shirts. If you're in the UK, if you're in the UK, particularly if you're in London and you need our t-shirts, please let me know. I have space for like 5 to 10 pieces of t-shirts. We'll ship it from here to the UK. Then you pay for local postage. As in, if you're not in the UK, you can't pick up. Then you can't even pick up. We'd have to send it because I can't release the address to you. But if you're interested, then we'll ship. You pay for the local shipping in the UK. So that's one. Then two, we have big sizes now. Please, I can't remember all the people that requested for big sizes. Ẹ jọ̀ọ́, inbox me. We now have big sizes of our free t-shirts, the round neck. So please, if you had contacted me before, I'm sorry I can't remember because I had a lot of messages. Please, if you are still interested, just inbox me your contact details, your delivery details, and you pay for shipping. Shipping is not free, but the t-shirt is free. Thank you. I shall
Thank you so much. So ẹ̀yin tẹ́ bá wà ní UK fún free t-shirt, wọ́n láyè wá fún bóyá bíi márùn-ún or mẹ́fà. So ẹ lọ send message sí wọn directly. Kì í ṣe èmi lẹ máa send message. Ẹni tó bá send irú message bẹ́ẹ̀ sí mi, mi ní dáhùn because mo ní so many things tí mo handle. If you are interested, if you are in the UK, just go and send direct message to Mo Samuel. Da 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 da. Ẹ Sister Ebony, ẹ jẹ́ kí n sáré fún yín ní 2 minutes yín.
Ẹ kalẹ́ sà, Mr. Rotimi.
Yes.
Ẹ kú ọjọ́ 2, ẹ pẹ̀lẹ́. Ṣé ti rí ọ̀rọ̀ àwọn pásítọ̀ no pastor? Ṣé rí Nàìjíríà gangan gangan gangan, problem kan tá a ní ni wípé most of people, wọn ò ready láti ṣiṣẹ́, ọ̀lẹ, laziness, because ṣé rí ọwọ́ tó bá dilẹ̀ lèṣù máa ń ránṣẹ́. Ìtorí wípé most of people ò fẹ́ ṣiṣẹ́, wọ́n prefer kan rí àwọn tó máa máa fún wọn lówó, tó máa máa parọ́ tàn wọ́n jẹ. Òun ni most of people ṣe ń kó sọ́wọ́ pastors, because ẹni tí ó tó níṣẹ́ tó ń ṣe ń sìn, tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé ẹ̀, á lọ sọ́fíìsì, á lọ bí iṣẹ́ ẹ̀, á lọ ṣe business ẹ̀, èèyàn kan ò lè sọ pé kó wá jókòó sí church.
Bẹ́ẹ̀ ni, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́.
because Business ló máa wá ló máa dún lórí ẹ̀, because ó ti mọ̀ pé tóun ò bá ṣe, òun ò ní jẹ́. Even Dangote, ẹ mélòó la ń gbọ́ pé a máa rí Dangote pé ó ń lọ sí Júmọ̀, ó ń lọ Jímọ̀, ó ń lọ Jímọ̀, ó ń lọ kí Júmọ̀ tó ń lọ because tó bá jẹ́ pé ó rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀ every time ni wọ́n fídíò máa gbé ní ayé social media tá a wà yìí. Kò ní time. Ẹni èmi dẹ̀ ti believe pé ẹni tí ò bá níṣẹ́, òun ló máa ń sá lọ káàkiri pé mò ń lọ sí mosque, mò ń lọ sí church, mò ń lọ, I'm a prayer warrior ní church, because o lè sọ pé o jẹ́ prayer warrior ní church, kó o dẹ̀ fẹ́ lọ síbi iṣẹ́ lọ́jọ́ kejì. Ṣé o fẹ́ lọ máa sùn bí iṣẹ́ ni? Ó máa sack ẹ̀, o máa sọ pé àṣé Ọlọ́run ò rí iná ni. So most of people ń sìn yìí ní Nàìjíríà, tèmi rí kan tó ń disturb wa ní Nàìjíríà ni pé laziness, laziness. So Ọlọ́run á dẹ̀ bá wọnú ayé gbogbo wọn gba tábà like Weekend tó lọ sí yìí, in fact, ibi tí, because a ṣe party, so àwọn olórin tó wá play fún wa ló bẹ̀rẹ̀ sí ní kì mí, ẹ bó ní fàájà, ẹ bó ní fàájà, fàájà ní sẹ́ẹ̀ kíní kan ní sẹ́ẹ̀. Àwọn èèyàn wá ń wojú mi. So later ilé máa sọ̀rọ̀ ni, "Ah, ṣé ẹ mọ̀ ń pa fàájà ni? Mo wà níbẹ̀, mo ní T-shirt." Màá ní ẹ ti ní T-shirt. Mo tún wá ń wò wípé fàájà yìí a sì máa fà á fà á fà á fà á fà á tètè wọ́n máa fi tó máa fi já ni. Ọlọ́run á dẹ̀ fún yín ṣe.
Ẹ ṣé ìyá mi.
Ẹ ṣé.
Yeah, ẹ ṣé bí ní wà ní ti. Thank you so much. Thank you, thank you. Ab Miracle, ó yá, ẹ jẹ́ kí n sáré gbé yín sókè pàápàá.
Àròdì bàbá, ẹ kú iṣẹ́ náà. Kò ní sóyún, kò ní rẹ̀yìn lágbára Elédùmarè o. Òkè òkè lẹyẹ ń fọhùn, òkè òkè lẹ máa máa lọ o.
Àmín o.
Gbogbo àwọn tó ń pèrè yín láburú, wọ́n á forí ara wọn di, wọ́n á forí ọmọ wọn di lágbára Ọlọ́run. Ẹ ní fi ara, ẹ nífẹ̀ẹ́ mi ṣe iṣẹ́, ẹ nífẹ̀ẹ́ mi ọmọ ṣe, ẹ nífẹ̀ẹ́ mi ẹbí àtàrà ṣe àti gbogbo àwọn táwa ń bì.
Àmín o.
Àwa la máa rẹ́yìn gbogbo wọn. Ṣé rí To come quickly, ṣe rí àwọn people yìí, wọ́n mọ̀ religion is the easiest means to get the cheapest glorification.
Àmín o.
Ọ̀lẹ ló ń ṣe wọ́n. Ẹ máa wo bí Ayẹni gíga yẹn ṣe rí, láì ṣiṣẹ́, láì ṣe iṣẹ́, láì ṣe àbọ̀, tírẹ̀kẹ́ ẹ̀ wú bẹ́ẹ̀ yẹn lọ́la owó sàárà tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn. And mo fẹ́ bá àwọn obìnrin wí, the only thing ni pé Bible gan tó ń kà sọ pé kán flee from the every appearance of the devil, not even getting close to the devil, closer to the devil, flee from distance. Tọ́n bá lọ sí church, because gbogbo àwọn tá à ń wò yìí, wọn kì í ṣèyàn lásán, wọn kì í ṣe àìmọye tó yẹ pé olúgbòhùn ni má yẹhùn ni, wọ́n tún lámùdó wọn lóríṣiríṣi. Àwọn gangan lè ṣu, wọ́n kàn wò pé pẹpẹ ni miss láti disguise. And tẹ bá rí kinní náà, Bible wọn tán sọ, according to Bible verse tó sọ pé Jésù gan ò wá fún láti destroy ẹlẹ́ṣẹ̀, but láti fún ẹlẹ́ṣẹ̀ ní òmìnira. So àwọn Jésù tó ń pè yẹn, wọ́n rí as comforter ni, to pamper them with their atrocities. So èèyàn tó ń get cheap means, ẹ lè expect wọn náà. Ọ̀rọ̀ obìnrin yẹn náà, kì í ṣe pé bóyá obìnrin tó ní tí àwọn èèyàn náà bá ń jára wọn, èèyàn ní pé kó mú white cloth wá láti wá ṣe prayer, ó kọ́kọ́ béèrè pé irú prayer wo ni ìwọ náà ra prayer, ó ra candle. Ṣé wọ́n rí yẹn nínú Bible ni, àbí church tí ìwọ náà tó ti ń lọ láti kékeré?
Àmì jàre.
Ṣé wọ́n rí nǹkan bẹ́ẹ̀? And ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sìn, àwọn òbí wọn náà ti fà wọ́n sínú àjálẹ̀ yìí, ó ti di ẹ̀jẹ̀ ọ̀pọ̀lọpọ̀ until tí àwọn èèyàn bá tó lọ́gbọ́n. Religion ti bà nǹkan jẹ́ nínú ayé àwọn èèyàn gan. Myself, I am a case study. Mo ti share story mi bí mi ṣe lè ṣe nǹkan kan fún ìyá tó yẹ pé nínú owó tí ò tó wọ́n fi manage educate mi. And secondly, bóyá màá fi opportunity yìí share personal story mi. Àbúrò kan ṣo tí mo ní.
Ẹ jẹ́ àṣẹ lọ́la torí mò ń lọ bí iṣẹ́.
Ok bàbá, mo ń wá àbúrò kan ṣo tí mo ní for the past 6 years lórí ẹ̀sìn Islam yìí dẹ̀ ni ikú ẹ pẹ̀lú nǹkan tó pa ìyá mi, tó fún ìyá mi ní BP. My only brother, my only blood brother from my mother, we were three, and my immediate younger sister died long time before now, 1992. Ọmọ yẹn, ọ̀rọ̀ lórí ẹ̀sìn Islam yìí náà fi deceive mọ́ mi, tán gbọ́mọ yẹn lọ sí Ìlọrin, tán lọ bà ayé ọmọ yẹn jẹ́, torí pé ọmọ tó ti wà ní yunifásitì, torí pé ó lọ ń bá àwọn ẹlẹ́gbẹ́kẹ́gbẹ́ rìn, ó ṣàwá ní problem. Béèyàn kan ṣe convince mom mi nìyẹn. Ẹ̀yin tó yẹ pé my mom taught for 35 years in secondary school, àwọn illiterate ẹjọ́ ń ṣe àsàlátù, bọ́n ṣe gbọ́mọ lọ sí Ìlọrin nìyẹn. Wọ́n bá yẹ ọmọ yẹn, wọ́n ò dẹ̀ sọ fún ọmọ yẹn ìgbà tó ń fi máa gbé lọ, ọmọ tó ti wà ní year 100 level ní Ogun State University.
Ẹ jẹ́ tá a bá ti fẹ́ ṣe live video láà, mo máa fún yín láyè kẹ́ lè share story, kì í ṣe nǹkan tá a kàn máa ṣe lérèfé.
Ok bàbá, ẹ jọ.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣé.
Sister Bùnmi, ṣe wà bí ó yá? Ẹ jẹ́ n sáré fún yín ní 2 minutes. Iṣẹ́ yá, iṣẹ́ yá. Sister Bùnmi, ẹ bá rí bá on mute.
Ẹ kalẹ́ o.
Yes ma.
Ẹ kúlé o. Ẹ ṣé gan ni. Ẹ wò ó, mo kàn fẹ́ sọ, àwa obìnrin náà ni mo tún fẹ́ sọ̀rọ̀ nípa àwa obìnrin. Then Lẹ́nu ọjọ́ mẹ́ta, I was able to talk about Faja Rotimi Daniels to some of my colleagues and nǹkan tí wọ́n ń ṣe, gbogbo àwọn tó ń gbé Bible, tó ń gbé kinní lórí and all that. Lẹ́ni, one of my colleagues now told me pé ẹ gbọ́ kẹ́tẹ́kẹ́tẹ́ tí Jésù tiẹ̀ lọ tú, ṣóun ló ní síbẹ̀ ni?
Àná jalè níṣẹ́, kì í ṣòun ló ní.
Ẹ máa gbọ́ àṣìbọ̀ṣe, ó ní ṣóun ló ní, mo lóun kọ́ lónìí. Sẹ́ni girl yìí is a die hard pastor Sam Ojo, kí ló ti tó jẹ́ pé handkerchief Sam Ojo tó wà lọ́wọ́ ẹ̀ á tó 20 tó so mọ́rùn, tó ń so mọ́ ara. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Mo wá sọ fún, mo wá play kí lorúkọ ẹ̀, program Sam Ojo. Mo wá sọ pé ó káwọ́ lérí ni léni léni léni. Ọ̀rọ̀ yìí ni mò ń sọ fún yín. Léni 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 léni, ó káwọ́ sórí.
Mo ti gbọ́ nǹkan.
So àwa obìnrin a gullible gan. I don't know, mi mọ nǹkan, mi mọ bá ṣe fẹ́ ṣe, mi mọ bá ṣe fẹ́ jára wa, most especially gbogbo maybe lóòótọ́ àǹtí tó sọ nípa pé bí a tá bá kúrò ní Nàìjíríà ni orí wa máa ń ṣí, which is true. Wọn ò bí pásítọ̀ kan, wọn ò bí gúùdù bàbá àti ìyá pásítọ̀ kan kó lọ sí ṣọ́ọ̀ṣì láàárọ̀, kó má lọ fàṣẹ lálẹ́. Èlò báwo lè ṣe fẹ́ fi, kí ló fẹ́ fi kún, kí ló fẹ́ fi kún níbí báyìí? So ṣé mi ni màá wá ṣe, èmi tó yẹ pé per hour tí mò ń lé hour per hour ni mò ń ṣiṣẹ́ ni màá owó one hour mi gan, mi rò pé mo lè fi sọ tithe.
Kò possible.
Kò jọ.
Kò possible.
Kò jọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwa obìnrin, ẹ jọ̀ọ́, little àwọn obìnrin tó yẹ pé wọ́n máa tún lọ gba lápò ní Nàìjíríà náà tó máa lọ kó fún pásítọ̀. Ẹ máa gba lápò, ẹ máa jẹ gbèsè. Ẹ̀yin ẹ padà sọ́dọ̀ pásítọ̀ yín yẹn kó fún yín ní ₦10,000, ní kò sí. Wọn ò lè ṣe nǹkan kan fún yín. Yes, àwọn pastors yín, big big pastors, wọ́n kọ́ schools. Your children cannot even attend that school. Ẹ̀yin dẹ̀ lẹ́ ń dá owó, lẹ́ dá offering, lẹ́ ṣiṣẹ́ bírísọ pé lẹ́ ṣiṣẹ́ alábàárù ní site yẹn náà. Yes, your children Yes, your children cannot even attend that school.
Ìyẹn máa stop báyìí. Ìyẹn máa stop. It is well. Ẹ ṣé, ìyá.
You cannot even go to any pastor if for help kí wọ́n render ẹ̀. No, kí wọ́n wá sọ pastor tó ti tó render help wọn, kán wá sọ, kán wá kọ́ bọ́ síta, kán wá sọ nígbà tí yà ń jẹ wọ́n yẹ̀ tẹ́ máa lọ sá kúbẹ́kúbẹ́ kúbẹ́kúbẹ́ sí wọn lábẹ́ tí pastor tí ò mọjọ́ ọ̀la títí ẹ̀. Ẹ lọ bèrè ọjọ́ ọ̀la títí yín lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣé, ìyá mi. A ní dákẹ́. Ẹ ṣé.
A ní dákẹ́ o, àjọ máa fà á, máa fà á já títí wọ́n máa fi gbọ́ náà.
Ó sọ fẹ́ Ó káàbọ̀ sí Liberation Nation. It is well.
Wàláì Ó wà based, ó wà based lẹ́nu.
All right, Prince NJ. Oya, oya, oya. Prince NJ. Tomorrow will be another day. Prince
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.